Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀mí mímọ́ jẹ́wọ́ níyà Olúwa wọn mọ́lẹ̀ ẹ̀mí ẹ̀mí. Iná bá wọn mi sùn lánàá mọ́jú. Gbogbo ewé kíní ìtúsílẹ̀ yẹn mo ṣe bí ó sùn. Ṣé rí ẹ̀yin kíní yẹn? Aláìsàn yóò lè mẹ́ni tó ń gbà wọn là. Ah, eléyìí ti pọ̀ jù torí mo lè má torí kíní mọ́. Astral world láti gbélé wa bó ṣe wà. Astral world ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, nǹkan tí mo ṣe máa ń fẹ́ lo scale nìyẹn gbà mí. Bá mi gbé scale yẹn wá kó ṣe send sí mi láti Amẹ́ríkà. Eléyìí ti pọ̀ jù because kíní. Ṣe rí ẹ̀kọ́ máa ń wò wá ní ẹ máa rò pé ìyá alára yóò kò ń ṣe gbogbo ìgbà tẹ́rí mi. Gẹ́gẹ́gẹ́. Ẹ̀mí mímọ́ jẹ́ mi sùn lánàá mọ́jú. Gbogbo ewé kíní ìtúsílẹ̀ yẹn mo ṣe bí ó sùn. Ṣé rí ẹ̀yin kíní yẹn? Aláìsàn yóò lè mẹ́ni tó ń gbà wọn là. Ah, eléyìí ti pọ̀ jù torí mo lè má torí kíní mọ́. Astral world láti gbélé wa bó ṣe wà. Astral world ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ah, nǹkan tí mo ṣe máa ń fẹ́ lo scale nìyẹn gbà mí. Bá mi gbé scale yẹn wá kó ṣe send sí mi láti Amẹ́ríkà.